Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó sanwó olóògùn ọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Yìí mo bá rò ní ọmọ ọdẹ. Ẹni ọlá bá nọ́ọ̀sì. Ọ̀sì. Kíkú má pa bá a dún ọ̀rẹ́ mi. Ẹ̀gbọ́n mi fún un láyè lójú àgbo. Ẹni ọlá bá dọ́sìkì bá mi kíró. Èèyàn láìdé mi bá a kárí ẹni ọlá. Gàrún má ṣe bá a dún ọ̀rẹ́ mi. Tó bá dàgbà tán, ọ̀rẹ́ mi ní gàrún má ṣe bá a dún ọ̀rẹ́ mi. Ẹni ọlá bá nà tún bá bá a dún ọ̀rẹ́ mi. Rónkẹ́ Rónkẹ́ bá kárí. Tó bá dàgbà tán, kó wáyé bàbá lókè. Gàrún má pa bá a dún ọ̀rẹ́ mi. Ẹni ọlọ́bàdàn sí ọ̀rẹ́ àtọ́ríṣe. Mọ̀lẹ́bí mi ni. Ó yá nílùú Gabriel Ládùn rẹ̀. Lórí omi. Ẹni ọlọ́bàdàn sí. Ó yá nílùú Gabriel Ládùn rẹ̀. Láyé àgbègbè ní Kútọ́nù. Wọ́n ṣàlejò, wọ́n rẹ̀ jẹjẹ, wọ́n rómi mú, wọ́n tún kó ṣáà. Ẹni ọlá mo bá dọ́mẹ lọ ságègé o. Máa wò lè ní wọ́n ó pọ̀. Èèyàn ta tó ń ṣe náà ni. Ẹni ọlá bá tó sí ọ̀rẹ́ mi. Ẹni ọlá mi bá pọ̀ sọ. Ẹni ọlá bá tó sí. Ìgbó gbáyé ìfẹ́ máa wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ẹni ọlá Badmus. Èèyàn ta tó rí ṣe ni. Èmi lọ́jọ́ pé. Èmi lọ́jọ́ pé gbogbo owó mi lọ́wọ́ ẹ̀. Wọ́n tẹ̀lé. Ṣòro lẹ́yìn ọmọ Gébé ládùn mẹ́mi. Ẹni ọlá bá èèyàn mi náà ní. Gbogbo yìí ló làwà o. Ẹni ọlá bá dòsí rè. Ẹni ọlá ó bà mí o. Ẹni ọlá bàdó. Owó ti bà mí. Wọ́dùnbọ̀dùn ló ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́rù o. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti gbórí àtòrí ṣe, àwa náà bí ẹni táwọn lò. Gbẹ̀mí bá ti rí ẹni ọlá bàdó sí gbòòrò. Owó mi ti sọ̀rọ̀. Bí mo ti ṣe. Ẹni ọlá bá mọ̀ Bádọ́sì, òró bí mo ti wà. Ẹni ọlá bá mọ̀ Ọlọ́run òró bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ̀ ìlú ẹ̀. Ẹni ọlá mi bá mọ̀ òró bí mo ti ṣe. Ó tún mọ owó gbogbo lé wa. Ó tún máa gbówó sí mi lápò. Òró bí mo ti ṣe. Ẹni ọlá ó ṣàtọ̀ ẹni ọlá mi bá pọ̀ sí ta ló dá mọ́. Àwọn Davido, èèyàn bàbá kọ́ wíṣíkì o. Àwọn Tọ́lámídé, àwọn Davido, ẹni ọlá súnmọ́ mi nítòsí ya. Ọmọ Gébé Ládómẹ̀ náà ni. Ọmọ Gébé Ládómẹ̀ ni. Ọlọ́run wà nílé, Ọlọ́run wà nílé. Ọlọ́run wà lóru. Gbogbogbò. Ẹni ọlá ó yá tó bá ti gbórin àtòrí ṣe, ó lè máa gbẹ gẹ́gẹ́ gẹ́gẹ́. Mustapha. Ẹni ọlá Badmus tó bá ti gbórin àtòrí ṣe, ó lè máa gbẹ gẹ́gẹ́ gẹ́gẹ́. Mustapha ní Ẹni ọlá Ọlọ́run ló wá. Ẹni tó borí ẹni bí ẹsẹ̀ gbogbo náà mo bà ó já wá. Ó sọ̀rọ̀ o, ó má bà kó. Ọṣẹ́ Mustapha ó pọ̀. Ẹni ọlọ́run bá pọ̀ sí o. Ọmọ kébé ládùn mẹ́ náà ni. Ó gbà mí o. Owó ti bà mí. Bọ́dúnbọ́dún ló ń pè wá àwọn eléyìí ò ṣẹ́rú owó. Bàdósìkì tó bá ti gbórí àtọ́rí ṣe, àwa nà bí ẹni kọ́run ló ń tẹ̀ ó. Bébí bá ti rẹ ní bàdí nígboro, kòkó mi ti so. Bades. Wọ́n fi kí Debbie place. Kẹ́mi Sọ́lá tó jẹ́ ní Ọlámi Badmus ni o. Ẹni space, ẹ̀bá mi tọ́jú ẹni Ọlámi Badmus tẹ́ bá ti rí. Ó tún sanwó last one mi. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Ẹni place, ẹni ọlá ìwọ ọmọ ìwọ ọmọ. Aláṣẹ ẹni space, bámi kẹ́ni Ọlámi Badmus. Ìjọba gbogbo náà kò bà pátápátá. Èèyàn bàbá Dáfídò bí o. Ẹni space bá dá kọjọkọjọ. Ìwọ ọmọ ìwọ ọmọ ẹni ọlá ọ̀gá ọ̀gá kan dẹ́bì ibi tí. Debbie space lọ́mọ nísẹ̀yìn. Ẹni ọlá Debbie space lọ́mọ nísẹ̀yìn. Ó ṣe Kẹ́mi Sọ́lá bá mi kí ẹni ọlá mi bá náà ṣùgbọ́n ọ̀tá tó rí ṣe ni. Ẹni ọlá torí pé ọ̀nà tẹ́lẹ̀ ọ̀gá ṣòro láti ṣe iṣẹ́. Ọ̀nà rẹ̀ bíbọ̀ àwọn aláìgbàgbọ́ àwa ìgbàgbọ́ wọn yóò sì bọ̀ gbàgbọ́ ọ̀nà ṣe o. Débi ṣùgbọ́n Kẹ́misọ́lá ẹni ọlá kíkú má pa àdó rẹ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ̀rù má ṣe àdó rẹ̀. Tó bá dàgbà tán, kó wá yìn bàbá lókè. Ẹ̀rù má ṣe àdó rẹ̀. Bàbá ṣùgbọ́n yáríyárí lára ẹ̀ o. Kẹ́misọ́lá o. Kẹ́misọ́lá ṣùgbọ́n yẹ́giyẹ́gi lára ẹ̀ o. Ẹni orí abẹ́rẹ́ ṣe ẹbí place ṣùgbọ́n yẹ́giyẹ́gi lára ẹ̀. Ẹni ọlọ́mi bá pọ̀ ṣùgbọ́n yẹ́giyẹ́gi lára ẹ̀. Kẹ́misọ́lá yẹ́giyẹ́gi lára ẹ̀. Bàdó orí abẹ́rẹ́ ṣe ṣùgbọ́n yẹ́giyẹ́gi lára ẹ̀. Ó yá Ọlọ́run bá lè tẹ ní ọ̀tá ẹ̀ bá ẹni ọlọ́run ara kan ó tiẹ̀ ti ń dára lọ́wọ́lọ́wọ́. Gbogbo nine mobile ambassador, gbogbo nine mobile nílé lóko, nine mobile yìí ti gbogbo wa ni. Ó máa gbọ́dọ̀ bàjẹ́ ẹni bá torí kò sí òmíràn tí a lè lọ. Àjò ẹni ọlá mímì mi lónìí ni káàkiri ẹni bá. Ó ní mo tó bẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ, ọ̀rẹ́ mi látàyé alálùmọ́lẹ̀ ni. Ẹni bá ìyá tó jẹ́ àdàbà yẹn kó tó tẹ̀lé wa ayé ò mọ̀. Láyé ayọ̀ ń dà yìí tí ò ní sí rárá, tá a máa ń fẹsẹ̀ rìn, tá a máa ń tì kó tó ṣiṣẹ́. Ṣùgbọ́n lásìkò yìí, ẹni ọlá, ṣùgbọ́n lásìkò yìí tí wọ́n ti wá jẹ́ nìyàn Ọlọ́run ó yà wò ó, iṣẹ́ ti yàtọ̀. Ṣó rántí ìgbà tó wá káwa mọ́ ní Maryland lórí ọmọ táwọn ti bí káwa mọ́lé? Ẹni ọlábàdàn sí mi ò ṣó rántí ọjọ́ burúkú èṣù kan èmi gangan lórí ìdọ̀bálẹ̀, ẹni ọlá ti sá lọ sẹ́kùn yìí. Ọ̀rẹ́ tèmi látàrí alálùmọ̀lẹ̀, ẹni ọlá mi Badmus ni lọ́nà kóore Ọlọ́run mọ̀rẹ́ o. Ẹni bá Olúwa bá ṣe lóore, ẹni ọlá lọ́nà kóore Ọlọ́run mọ̀rẹ́ o. Olúwa bá ṣe.
Kò súnmọ́ bí. Èèyàn tẹni ọlábí Badmus ni o. Ó ní kí Bobrisky kò súnmọ́ òun níbí. Ó lé èèyàn òun ní ìjìnlẹ̀ òun ní. Ẹni ọlọ́bọ̀dọ̀ sí jọ. Olúwa. Pàdé. Ayé mi. Olúwa. Omi kúrò lágídí. Presentation yìí. Tóbi lọ sí. Nítorí Ọládé Bákàrè pẹ̀lú Kúnlé Adé and Associate Limited. Àbáṣẹ́dọ̀ ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti fún ẹni ilẹ̀ o. Wọ́n ti fún wa nílẹ̀ nínú Island Park and Garden. Láìdé Bákàrè, ẹni ọlá Badmus lórí ọwọ́ yẹn. Èèyàn ti Bades, èèyàn Bades. Bobrisky, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ó ti gbé fún mi níbí. Kò ṣe Bobrisky àwọn tó ń tọ́lá. Ẹni ọlá mi Badmus o. Bámi kí Bobrisky gangan. Bámi kí Bobrisky. Àwọn tẹni ọlọ́mọ Dades. Ó ṣe ẹni ọlá. Bámi kí Bobrisky tó bá ti rí. Bóyá. Àwọn kan, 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 àwọn kan. Bobrisky, àwọn kan wáyé wá gbowó. Àwọn kan wáyé wá jìyà. Ẹni ọlá súnmọ́ bí, ẹni ọlá mi Badmus. Èèyàn tèmi látàyé alálùmọ́lẹ̀ mi. Ẹni ọlá mi Badmus o. Too much money lọ́mọ. Wọ́n mi ké sí Bobrisky. Bades ẹni ọlá. Òṣè o Bades. Oní Bentley ń bẹ́ lé, CLK ń bẹ́ lé, Maserati ń bẹ́ lé fún Bobrisky, Ferrari ń bẹ́ nílé fún Bobrisky o. Bobrisky wo iṣẹ́ ti yàtọ̀. Ilé tuntun gbogbo peanuts. Ó pọ̀, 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 ó pọ̀. Ilé tuntun ní peanuts fún Bobrisky ọmọ tó sọ. Èèyàn tẹni ọlá Bobrisky ni. Daniela yé ó ṣẹ̀rù bá mi. Ẹni ọlá Badmus. Ẹni ọlá mi Badmus. Èèyàn tèmi látàrí alálùmọ́lẹ̀. Ẹni ọlá. Bobrisky. Bó o bá lè jó, bó o bá lè jó. Ọṣẹ Badmus, Badmus. Daniela, bó o bá lè dúpẹ́, bó o bá lè dúpẹ́. Ó ti jọ Ọlọ́run ní gbèsè. Bádọ́sì, ó ti jọ Ọlọ́run ní gbèsè. Àwọn kan lọ́dà ẹ kí ló ń ṣe wọ́n o. Wọ́n sì lọ sọ bí Olódùmarè dá. Bobrisky, àwọn kan lọ́dà ẹ. Èèyàn tẹni ọlọ́mi Badmus mọ́ kí ẹ. Ẹni ọlá ti balẹ̀ jẹ́ kan. Òjijì owó ló gbé fún mi pẹ̀lú Bobrisky gangan. Bóyá àwọn kan lọ́dà ẹ. Wọ́n yé sọ̀rọ̀ bí eléégún. Àwọn kan lọ́dà ẹ. Bóyá sọ pé ó ṣe é bàbá. Ó ṣe bàbá. Bobrisky.
Wúwa ti dẹ́kun. Ẹni alábàtàn sí bàbá wa sílẹ̀ ní Bàdọ́sì. Ṣọlẹ̀ gbọ́ jìgìjìgì jíjẹ́ bí o. Ẹni ọlá mi bá pàṣẹ náà. Ó ṣe Bàdọ́sì. Tímọ́tímọ́ Bàdọ́sì. Ó yá sọ pé òkú tó ti kú kò lè gbé bọ́ọ̀dì sókè. Torí pé mo wà máa gbé bọ́ọ̀dì mi kan. Daniela. Torí pé mo wà máa gbé bọ́ọ̀dì mi kan. Bọ́bísì ẹ ṣá máa gbọ́wọ́ lẹ́nu àtòríṣe. Ó yá jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí ọdún ṣẹlẹ̀. Bọ́bísì ayé rẹ̀ ti ohun tí mo ń bọ̀ lọ́dọ̀ Olúwa. Ọlọ́run jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́nà mi, ilé mi àti nídìí mi. Olúwa tó sì gbogbo ara mọ̀ fi kí ẹ ọlọ́lá dé gbajúmọ̀. Ọ̀ṣùbà rẹ̀ o.
Hi, wonderful people. My name is Eniola Badmus, and of course, you're watching Face TV Africa. Don't touch it down, keep it locked down, and of course, keep watching all the
Ọ̀ṣùbà rẹ̀ o. Ọba kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.